Sá lọ, á tún sá padà wá. Ó ti tó bí ẹ̀mí ló ń sìn tó ti ń wá, tó ti sọ pé Sego ní state chairman lẹ́nu ara ẹ̀ fún ara ẹ̀. Fídíò ẹ̀ wà ń tà. Alhaji Wasiu Ayinde, olórin ni yín. Ẹ ṣe nǹkan tátùbọ̀tún yín máa fi dà, torí mo rí pé ẹ̀ nátùbọ̀tún. Ẹ bọ́ síta, ẹ ń sunkún, ẹni ẹ ìyà ń jẹ àwọn èèyàn Nàìjíríà, kìnnì kan kìnnì kan. Ṣé ó tọ́ sí yín lẹ́nu? Ṣé ti tó inú ilé yín gangan? Ẹ̀yin gangan gangan, ṣé ti tó inú ilé yín? Àbẹ́yìn náà tẹ ẹ̀yin náà, ẹ̀yin yìí náà kọ́lẹ̀ tún da ọ̀rọ̀ National Union rú.
Eh?
Still 2 weeks ago ń sìn ẹ sì pa àwọn ọmọ onítíátà sílé yín Jẹ̀bú Òde.
We talk am. Hello.
Tẹ́ni kọ́ jọ o, kọ́ máa yẹ kí àṣírí kọ́ máa yẹ kí àṣírí olú ọmọ tú, kọ́ dúró tì. Ṣé onítíátà náà tún ṣe union? Nítorí mi understand. Nígbà tó tẹ̀sí jẹ́ pẹ̀yìntẹ̀ pé ayé lólórí kan tí ń kọ́ mi sọ̀rọ̀ union. Ṣé báwọn Barrister ṣe ṣe nìyẹn? Ṣé báwọn kan ní tó bá ti sá lọ, tún sá padà wá?
Hey! Àṣírí túpọ̀.
Ó ti tó bí ẹ̀mí ló ń sìn tó ti ń wá, tó ti sọ pé Sego ní state chairman lẹ́nu ara ẹ̀ fún ara ẹ̀. Fídíò ẹ̀ wà ń tà.
O.
Alhaji Wasiu Ayinde, olórin ni yín. Ẹ ṣe nǹkan tátùbọ̀tún yín máa fi dà, torí mo rí pé ẹ̀ nátùbọ̀tún. Ẹ bọ́ síta, ẹ ń sunkún, ẹni ẹ ìyà ń jẹ àwọn èèyàn Nàìjíríà, kìnnì kan kìnnì kan. Ṣé ó tọ́ sí yín lẹ́nu? Ṣé ti tó inú ilé yín gangan? Ẹ̀yin gangan gangan, ṣé ti tó inú ilé yín?
O.
Àbẹ́yìn náà tẹ ẹ̀yin náà, ẹ̀yin yìí náà kọ́lẹ̀ tún da ọ̀rọ̀ National Union rú. Still 2 weeks ago ń sìn, ẹ sì pa àwọn ọmọ onítíátà sílé yín Jẹ̀bú Òde.
Ṣé ń gbọ́?
Tẹ́ni kọ́ jọ o, kọ́ máa yẹ kí àṣírí kọ́ máa yẹ kí àṣírí olú ọmọ tú, kọ́ dúró tì. Ṣé onítíátà náà tún ṣe union? Nítorí mi understand.
Àmọ́.
Nígbà tó tẹ̀sí jẹ́ pẹ̀yìntẹ̀ pé ayé lólórí kan tí ń kọ́ mi sọ̀rọ̀ union.
O.
Ṣé báwọn Barrister ṣe ṣe nìyẹn?
Láíláí.
Ṣé báwọn kan ní
Láíláí, láíláí.
Tó bá ti sá lọ, á tún sá padà wá.
Láíláí. Ẹ ní sùúrù, brọ́dà mi. Láíláí. Ṣé ẹ ráyé? Àṣírí ti kéré o. Lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, gbogbo ọmọ ìran mi, ẹ̀yin ìran mi, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin olóríire ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ẹ gbọ́ kéré o. Wọ́n ní bàbá K1 The Ultimate ó ti lọ, ó ti kó gbogbo àwọn ọmọ Yorùwúdù jọ. Wọ́n ló wá ṣe meeting pẹ̀lú wọn, ó ń bẹ̀ wọ́n. Wọ́n ní K1 ń bẹ̀ àwọn ọmọ Yorùwúdù torí MC kán dúró ti MC, kán má jẹ́ kójú tì í. Ojú tó ti tì í tipẹ́tipẹ́, ojú tó ti tì ẹ́ tipẹ́tipẹ́, MC, ojú ti tì ẹ́ dànùdànù. Ẹ́ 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 mo fọ́ o. Ẹ dúró ná. Ayé ìyá ni bórin ẹsẹ̀ lóòótọ́ o. Ọwọ́ epo lọmọ aráyé bá ní lá lóòótọ́, wọn kì í láwọ́ èjè o. Ṣé ẹ̀yin olólùfẹ́ dára, ẹ má bínú sí mi jàre. Ẹ mọ̀ pé mi kò yan yín kéré láéláé. Mo kí wa kí wa, mo kí wa kí wa, gbogbo ibikíbi tó bá wà tó ti ń gbọ́ mi. Mo kí yín sídìí bàbá, bẹ́ẹ̀ ni mo kí yín sídìí ìyá. Mo kí yín, ó yá, máa kiri ibikíbi tó bá wà. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kòwé kò kò kò. Bẹ́ẹ̀ ni. Àbí kò o kò yà ẹ́ lẹ́nu? Torí ó yà èmi lẹ́nu, ó fẹ́ fà mí lẹ́nu ya. Àbí kò ṣe lẹ́nu ọjọ́ wo sọ́jọ́ wo, lẹ́nu ọjọ́ wo sọ́jọ́ wo? Ẹ̀yin ọmọ Yorùwúdù, ẹ̀yin sisters and brothers mi ní Nollywood industry, ah ah, ṣé oil finger ló pọ̀ jù lára yín ni? Lẹ́nu ọjọ́ wo sọ́jọ́ wo ní ọ̀rọ̀ state chairman ò ṣe state chairman tán bá MC pò tán lẹ́ lóko tán ṣe gbogbo ẹ̀ tán yọ fótó dànù? Lẹ́nu ọjọ́ wo ẹ ti yá sáré kẹ́yìn sí MC? Òkì ṣó lọ́wọ́ ta wà yìí, ìjà ti wà. Ó lélẹ̀ kankan síbi kankan níbi tá a bá dé, ó lùlù kankan. Ọmọ ẹ olú ọmọ àmì kí ni ọ̀kan lọ́mọ ẹ yo, ó ti kó pọ́npọ́n bá ẹ lórí, ó ti ṣẹ́ṣọ́ ìyà fún ẹ. Wàá jẹ, wàá jẹ páànù ìyà nígbà tó ti ní Yorùbá Nation àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho lókù tó ń fẹ́ fi wónu. Ṣé ẹ mọ̀ pé ó ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tí ayé òun bá ti bàjẹ́ bàjẹ́ ńlá, tí ò sí nǹkan kan fóun mọ́? Ibo ló sọ? Kí n lè máa mo fẹ́ kẹ kí n lè mọ̀ bóyá ẹ ṣì rántí ni o, torí mo mọ̀ pé ẹ̀yìn ìran mi ẹ̀ ń pẹ́ gbàgbé nǹkan tátẹ́gùn bá ti fẹ́ sí. Ṣé ẹ ti gbàgbé pọ́kàn lọ́mọ yìí ó sọ?
Ó ní tí ayé òun bá ti bàjẹ́ tán po lórí social media, tí ò sí kankan fóun mọ́, ó ní ọ̀dọ̀ àwọn wo, àwọn wo? Bá mi kọ́ síbi comment section. Ó níbo lòun lọ? Ó ní tóun bá ti bú àwọn yẹn, tóun sọ̀rọ̀ sí tani, ó ní àwọn politicians, wọ́n máa ń gbé gbẹ̀mù sínú account òun. Ó tún ti ń wówó. Olè ọ̀kan lọ́mọ, olè ọ̀kan lọ́mọ, olè onígbẹ̀mù òfò, olè. Àfi kó máa ṣe, kó máa ká níbi tó ti ṣe sí, kó máa wáyàn ọ̀rọ̀ tó máa sọ tó máa gbowó fún ẹ. Irú owó bẹ́ẹ̀, wọn kì í fi ṣe rere, wọn ò fi ṣe rere. Òòrà yé ẹ. MC, jẹ́ n padà sọ́dọ̀ tiẹ̀. Àní mo bẹ̀ yín ni, ẹ bá mi kọ́ síbi comment section, àwọn wo lọ̀kan lọ́mọ máa ń sọ wípé tí òun ò bá tí ò bá ti sí kankan fóun tó nídìí owó tí yà ń jẹ́, àwọn wo ló máa ló lóun máa ń ṣiṣẹ́ wọn, tó máa àwọn politician máa fóun lówó sínú account àti Ìgbòho? Ó nígbà ẹ lòun máa ń rántí iṣẹ́ Ìgbòho àti àwọn wo? Ẹ bá mi kọ́ síbẹ̀. MC, so ó ti tán fún ẹ to this extent. Ah, èmi ọmọ àmọ́ epo bàjẹ́ gan fún ẹ, ṣùgbọ́n àmọ́ epo bàjẹ́ tán pátápátá yányán fún ẹ débi wípé níwọ àtàwọn torí irú èmi ìbáyìí, mo believe wípé bí gbogbo èèyàn bá sá fún ẹ láyé àti ọ̀run, wàláì, àwọn ọmọ Nollywood, àwọn Yorùbá wood industry, wọn ò ní sá fún ẹ, á kù wọ́n kù ẹ. Ṣùgbọ́n ó yani lẹ́nu wípé àwọn ganan kọ́kọ́ fẹsẹ̀ fẹ́. Ṣé oil finger ni yín ni? So bàbá K1, ẹ tiẹ̀ wá, kí ni colour problem yín, bàbá K1 the Ultimate? Á padà mọ́. Ṣé ẹ̀yin lẹ bílẹ̀ Yorùbá ni tẹ́ ṣe ń jupájusẹ̀ tó jẹ́ pé gbogbo ibi náà ti máa ń rí yín? Ṣé nǹkan ti wà ń bẹ̀ ni? Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yín ni? Torí àpadà mọ̀, Yorùwood industry, ẹ̀yin lẹ́ ń control wọn. Politician, ẹ̀yin náà ni. Àwọn ọba, ẹ̀yin la bá ń bẹ̀. Àwọn union, ẹ̀yin ni. Gbogbo everything tó wà nílẹ̀ Yorùbá pátápátá, ẹ ṣáà fẹ́ jẹ. Ṣé ẹ fẹ́ sọra yín di bàbá Tinubu? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ rí, ẹ mọ̀ wípé bàbá Tinubu, bó o fẹ́ bó o fẹ́, kànrànjọ́gbọ́n kan tá a mọ̀ tọ́lọ́run fi tó dà sí wa lágbádá tá à ń yan lójoojúmọ́, òun ni bàbá Tinubu jẹ́. Ṣé ẹ tún máa lajú ara yín kalẹ̀? Gbogbo wa tún máa lajú kalẹ̀ báyìí tí K1 the Ultimate á fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di kànrànjọ́gbọ́n number two? Torí tí ẹ ò bá notice, nǹkan tí K1 fẹ́ ṣe nílẹ̀ Yorùbá nìyẹn. Ó tún fẹ́ kó gbogbo wa ní pápá mọ́ra, kókó wa sínú àpò pé àṣẹ tóun bá ti pa, anything tóun bá ti sọ, kò sí anybody tó gbúdọ̀ fọwọ́, tó gbúdọ̀ yí padà bíi ti bàbá Tinubu. Ṣé òun kọ́ ni K1 the Ultimate náà tún ti ń ṣe, tó tún ti ń try sí? Ṣé ẹ̀dẹ̀ máa lajú kalẹ̀ tẹ́ tún máa jẹ́ kí K1 kó tún kó yín bí ẹrú, bí bàbá Tinubu ṣe kó yín lẹ́rú? Torí tẹ́ ẹ̀ bá mọ̀, bàbá Tinubu ti kó gbogbo wa lẹ́rú ńlẹ̀ Yorùbá báyìí. Wọ́n lọ́ bàbá lórí ilẹ̀, ó ba lórí oṣó, ó ba lórí àjẹ́, ó ba lórí ohun gbogbo. Ọba ò ba lórí nǹkan kan mọ́ ńlẹ̀ Yorùbá ń sẹ́. Ọba ti dìgbà rógùdù. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ká, President Bola Ahmed Tinubu, wọ́n ba lórí ọba, wọ́n ba lórí politician, wọ́n ba lórí oṣó, wọ́n ba lórí àjẹ́, wọ́n ba lórí gbogbo ilẹ̀ Yorùbá, everything, everything. Ṣùgbọ́n kì í ṣe bíi tiyín K1. Ẹ lọ tutọ́ ẹ̀ dànù láyé. Ẹ wọ́ tiẹ̀, ẹ kò ń ṣe àwa lẹ́yìn máa kó láyà jẹ, àbí tẹ́ ẹ máa sọra yín di bàbá Tinubu the second lé wa lórí. Torí tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ti fi hàn gbangba gbangba nínú ohun tá a gbọ́ yìí wípé ẹ̀yin gangan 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 ní ẹ̀yin kíní tó ń jẹ́ jíǹnùgò tẹ́ ìròmìròmì burúkú tó ń ro ilẹ̀ Yorùbá. Ẹ ti ro àárín àwọn onífújì títí títí, ẹ rò rádaràdà, ẹ rò rédèrèdè, sọ́ di yàmàyàmà. Ẹ tó wá gbogbo industry pátápátá, gbogbo sector, gbogbo everywhere nílẹ̀ Yorùbá lẹ fẹ́ máa kàn kú lẹ́yìn lẹ́yìn. Ojúgbà mi tì fún yín, bàbá K1, ẹ̀yin. So it is true, wọ́n lẹ́yìn lẹ́ ń ti MC Olú Ẹran. MC, gbogbo àmà fi ẹ́gún ọṣẹ oríṣiríṣi sórí ọ̀kan lọmọ ọmọ tó rán síta. Ó ti lóun fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Yorùbá Nation. Màá wá jẹ́ kó mọ̀ wípé this time around, ah, orí máa ta ẹ̀ gan lórí social media. Ṣé o wá rí ìwọ gan ọ̀kan lọmọ? Kò sí ọ̀rọ̀ kankan nínú live tí mo rí tó worth energy mi. Sórí ọ̀gá ti MC, òun ló máa jẹ páànù ìyà. Ṣé o ti sọ wípé Ìgbòho àti Yorùbá Nation, o fẹ́ wá bẹ̀rẹ̀ pẹ̀lú wa this time around? Wo, ah, àwọn tó ń tì ẹ́ lẹ́yìn, nígbà tí ìjìyà yìí bá dé báyìí, gbogbo wọn pátápátá ló máa pe nọ́mbà wọn, voicemail ló máa wọ̀. So.
Bàbá K1, ẹ̀yin lẹ lọ ń bẹ àwọn ọmọ Yorùwood wọn, lẹ kó wọn jọ, ẹ wá ń bẹ̀ wọ́n kán fún MC ní support nígbà tẹ́ gbogbo àwọn tó fẹ̀yìntì, gbogbo àwọn tó ń rán níṣẹ́ ikú tán láwọn ò bá ṣiṣẹ́ mọ́, tẹ́ everybody fọ́n dàgbé wípé ìwà burúkú ẹ̀ ò dáa. Mi ò mọtí, mi ò ń jobì, mi ò ń jẹrẹ́gbó, mi ò ń mu sìgá, mi ò ń ṣe kinní kan, ṣùgbọ́n apanimáyọ̀dà ni ẹ́, o tún ń pani, o tún ń yọ̀dà gan pàápàá. Kó tètè kú fínfín. Everybody, MC Olú ẹran apààyàn ní ẹ̀, ó ti cast láyé, ó ti cast lọ́rùn, everybody ti mọ gbogbo everything about you. Ṣé orí cool face tó gbé wọ̀ tó fi ń ṣiṣẹ́ bí yẹn kò jẹ́ anybody mọ́? Ìwọ tó lè máa fi kú lé baby mama ẹ níbi tó ká ẹ lára dé, níbi tí ọ̀rọ̀ ilé ayé tó ní ẹ lára dé, o ò ti ẹ̀rọ tọ́lá ọmọ ẹ tó wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tí lady yẹn kò wọlá ọjọ́ kan ìfàyàlú àyẹ̀ ẹ̀yìn méjèèjì tó lè máa fi kú wá èèyàn obìnrin tó bímọ fún ẹ. Ọmọ yẹn tó bá rí báyìí, ó dàbí ìgbà tó ṣe há báyìí ni, ọmọ yẹn jọ ẹ́ bí ìmúmu báyìí ni. O lè máa fi kú lé ìyá ẹ̀ kiri, o ò sì mọrú nǹkan tọmọ yẹn máa dà lọ́jọ́ iwájú, torí o ti bí wọn káàkiri. Àwòrán fìdí balẹ̀, ó bí gba ọmọ, ó bí wọn káàkiri àgbáyé. Kẹ́ra rọ̀fìà mi ì like àti dá sí private life èèyàn, ṣùgbọ́n ọmọ òfò tó rán síta òun ló kó pópó báyìí. So bàbá K1, wọ́n ní ẹ̀yin ni abálájọ tán ní MC tó máa ń fún yín lówó unit, ó ṣàlówó unit tán lẹ́yìn náà gbà nínú union. Ṣé union ni yín ni? Ẹ mú ilé ayé ẹ wà máyà, ẹ mú gbogbo ọ̀rọ̀ fújì, ẹ mú ẹ kó ẹ kó ẹ wà máyà. Àfìmí, àfìmí, èmi nìkan ni máa play, èmi nìkan ni máa play, èmi nìkan ni máa kọrin, èmi nìkan lè lórin. Ṣùkẹ́yìn àtijọ́ tẹ̀dẹ̀ tí ń kàn bí tẹ̀ ń kàn bí náà, ṣẹ́dìyẹ ti padà wá tán ni? Kò padà tán, kò sí nǹkan kan, ẹ padà ju bẹ́ẹ̀ ṣe wà yìí náà lọ. Báwo yìí kẹ́ mú gbogbo ilé ayé kẹ́ ẹ fi kówó jọ, kẹ́ ẹ fi ṣe property, ẹ lè ó ṣúọ̀jù ní pé ẹ lè sùn ju yàrá kan lọ́jọ́ kan. Ìgbà ẹ fẹ́ sùn lálẹ́, àfi tólúwẹ̀ bá fẹ́ di wèrè, kó sùn díẹ̀ ń bí, kó dìde, kó lọ sí yàrá kejì, nǹkan míì ti dé bólúwẹ̀ ni. Ó ṣúọ̀jù ní ẹ lè fàpọ̀ iyọ̀ kan kẹ́ fi sí ọbẹ̀ lójú bá ti gbogbo ilé ayé tẹ wà máyà. Bàbá K1, ẹ mú ilé ayé ẹrun jégéjégé lẹ́yìn orin náà tẹ wá kọ, tẹ fi ń ṣí bàbá létí pé aráàlú o, wọ́n fún yín lọ́fun o. Ẹ rórin òun kọ, orin òun ò flow. Àìmọye ohun ìgbà ẹ kọ orin yẹn bí ìgbà tẹ kọ ti bàbá Ọbásanjọ́, tẹ gbá wọn lóhùn sánsan. Ẹ tú orin kọ, ẹ lọ tó orin kọ, àgbà orin tẹ ẹ kọ yẹn, orin yẹn gan ò fẹ́ nítumọ̀ mọ́. Ẹ lọ tú orin kọ, kẹ́ sọ̀rọ̀ sánsan bó ṣe yẹ kẹ́ sọ. So ẹ̀yin ni ok, ẹ̀yin ọmọ Yorùwood bọ́ ẹ ti ẹ̀jẹ̀ ẹ wá ná. Ẹ̀yin brothers and sisters mi, ìyé ètí yín, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ó lèmi máa bá yín sọ. Kì í ṣe gbogbo ẹ̀yin no Yorùwood celebrity, Yorùwood artist o. Àwọn tó jẹ́ olóríire alálùbáríkà ẹ̀dá àti bàbá, ẹ̀gbọ́n, uncle, sister, aunty, wọ́n kún inú industry yín yẹn tí wọ́n sì ní ìwà ọmọlúàbí lára wípé kómìdè kómi irú ìyà tó bá wùn kó máa jẹ wọ́n, àwọn ò fẹ́ ẹ̀gbin. Ẹ lè rí wọn níbi ìbàjẹ́, ẹ lè rí wọn níbi ìdẹ̀tí, ẹ lè rí wọn níbi àtẹnujẹ, àtẹnu shop. Ikọ̀ kékeré tó bá ní báyìí, wàhálà wọ́n jẹ́ kó tẹ́ wọn lọ́rùn, wọ́n dẹ̀ ń be proud of it, iyì wọn dẹ̀ rí kàǹkà. Ṣùgbọ́n ṣe rẹ́yìn kọ́kọ́sì kan tá a mọ̀, àwọn kọ́kọ́sì Kẹ́mi Akórèdé àǹkó gbogbo yín ẹ̀yọ́, a mọ̀ gbogbo kọ́kọ́sì tó jẹ́ pé gbogbo party a máa rí yín bẹ́ẹ̀. Aṣọ kan ẹ lè wọ aṣọ òde ní ọjọ́ Saturday, ẹ lè attend party márùn-ún, tẹ́ẹ̀dẹ̀ máa fẹ́ show off pé gbogbo oríṣiríṣi and everything. Àmọ́ kọ́kọ́ sí tó jẹ́ wípé kò sí ibi tí ò yẹ kán ti bá yín wá bá yín bẹ́ẹ̀. Ẹ̀yin Kẹ́mi Akórèdé àǹkó, lẹ́yìn tó jẹ́ wípé ẹ ti tọmọ ẹdìyẹ àbó ti gbàgbé Kẹ́mi Kórèdé, ṣé tí gbogbo èèyàn bá sá fún MC, ṣó yẹ kí wọn náà sá? Ṣé o ti gbàgbé ìgbà tó wá ń sunkún lórí social media pé kó fún ẹ, MC fún ẹ lówó, ó fáwọn kan lówó IVF, kò fún ẹ lówó kó fi ṣe business? Gbogbo yín onídùúró yín ni, àti ìyàwó ilé, àti single, àti single mother, àtẹ̀yí tán lé tó fira lára ìgbé kúrò ní ilé ọkọ, àti spinster nù yín, gbogbo yín pátá, àti baby mama, onídùúró yín, nítorí òun ló máa kówó fíìmù sílẹ̀ tẹ́ máa ṣe, òun ló máa sanwó premiere, òun ló máa gba hall. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe birthday, òun ló máa ṣe. Bẹ́ẹ̀ fẹ́ ṣòkú ìyá àbí bàbá yín bíi ti àwọn kan ní Òṣogbo, òun ló máa ṣe. Bọ́mọ fẹ́ lọ sí school, òun ló máa sanwó school fees. Èèyàn bá lé yín síta tẹ̀ ṣàṣemáṣe tọkọ ká yín, òun ló máa kọ́kọ́ gbà yín sí hotel kó tó wá ra lé àbí kó tó gba ilé fún yín, and so on and so forth. Ọlọ́run yín ni lẹ́yìn Ọlọ́run tó dá yín. MC Olúọmọ, Ọlọ́run kékeré yín nínú ayé òun ni. Ṣé ti yá sáré gbàgbé Ọlọ́run yín, ẹ̀yin kọ́kọ́ sí wọ̀nyí, torí kò ṣe gbogbo yín. Débi wípé bàbá Wàsíù wọ́n wá kó yín jọ, tún wá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ yín kẹ́ ẹ fún ní support, kẹ́ ẹ má jẹ́ kójú òtí ojú tó ti tẹ̀yìn ìgbẹ̀tì tí ò tèkó lé ojú ti tẹ̀yìn ìgbẹ̀tì MC Oṣòdì oko o.
Wa ní last election, òun náà la tún ti ń bá bọ̀ yìí díẹ̀díẹ̀, tí ìjọba dẹ̀ tètè gbọ́dọ̀ rí sí i láti má cause problem in the state, kí àwọn ọ̀gá wa lókè kó tètè bá a dá sí i. Àti náà fẹ́ ní lẹ́kọ̀ọ́ mọ́, kó fi Èkó lẹ̀ fún wa. Sego la fẹ́ lẹ́kọ̀ọ́, kí Sego bọ́ sórí àga kó máa control union ìlọ. Enough is enough. Enough is enough. Tó bá
Tó ti gbọ́, MC, wọ́n náà wá ẹ, wọ́n látọkùnrin àtobìnrin lẹ́nu union, látòkèdè sàlẹ̀, ọmọdé, àgbàlagbà, oyún inú, àṣẹ ìdí, wọ́n ní wọ́n wá ẹ mọ́, wọ́n ní sáà ẹ ti tán, ní kó o máa lọ lílọ lílọ ló ń kẹ́yìn bọ̀ yìí. Ṣe bẹ́ẹ̀ ń fi Ìgbòho ṣe yẹ̀yẹ́ ni, àbí ṣé ẹ̀sìn tẹ̀yìn wá ń ṣe nísìnyí kò wá worst? Ṣe ti wá rí i pé ilé ayé ìwọ̀nba ní kẹgbẹ́ kò tọ̀ ta yín mọ́? Àbẹ́ ẹ̀wà aráyé bí? Ṣé ẹlẹ́dàá Ìgbòho wá jẹ gbogbo yín níyà burúkú burúkú báyìí? Ta ni ilé ògbà ọ̀nà ògbà tí ó ṣe wé àìràgbà láàrin yín báyìí sìn? Ṣé o rí MC, o ò lè dárìn gbòòrò. Tó o bá dárìn, wọ́n á lẹ̀ lókùúta pa, wọ́n á ṣí bàbà, wọ́n á ṣínà tù ẹ látẹ̀yìn, wọ́n á fún ẹ ní ìfọ́rùn ìgbà tí ìgbànú tó bá gbá ẹ mú, tó bá gbá ẹ mú nígboro. Gbogbo àwọn tó ti ṣe ráńkà dédé lílù àgẹ́rẹ́ ẹlẹ́sẹ̀ kan, ẹ̀kẹ́rẹ́ kan, ẹ̀kẹ́rẹ́ kan, igbá kan, gbogbo wọn náà ń wá ẹ, wọ́n fẹ́ ya ẹ jẹ́ ń tútù. Bí Ìgbòho ọmọ Adéyẹmọ bó bá dìde báyìí, tó bá lóun rìn lọ láàrin ìgboro, ó mọ bí àwọn èèyàn á ti bò ní. Chief Sunday ọmọ Adéyẹmọ, wèrò lẹ́yìn rẹ o, ń jọlá ìwà rẹ, ó ń jọlá ìwà ẹ ní. Ìlara wa mú yín, Ọ̀kanlọ́mọ wa fẹ́ kú. Ó ń wò wípé bẹ́ẹ̀ ṣe ń pa pápápápá tẹ̀ ń bà lórúkọ jẹ́, kàkà kó bàjẹ́ fún ńṣe ló tún rẹwà sí i. Ẹ bínú Odídẹrẹ́ ọmọ Adéyẹmọ títí tí àti Yorùbá Nation, ẹ depo pupa sí lára, kàkà kó wá bàjẹ́ fún wa, ńṣe ló túbọ̀ wá rẹwà sí. Ìbàjẹ́ yín kò wá dáṣẹ́ Ọlọ́run dúró. Ẹ̀yin láyé yín wá bàjẹ́, ó wá bàjẹ́ là, ó bàjẹ́, ó rún gégé. Nínú ọdún tuntun, Ọ̀kanlọ́mọ ó fẹ́ wọn gbóra, ó fẹ́ wọn júra, ó wá sáré bẹ́ dànù. Aláìyé ọmọ ọlọ́pọlọ kúkúrú, ó tún pa, ó tún amúyàṣọ yọkẹ mọ́mọ́ ajá ní ẹnu ìgbà tán tí òun mọ́lẹ̀, òun tó ti mọ̀yàn sí ọ̀dẹ̀. Kò ṣáà máa wá àtàṣe kiri láyé tiẹ̀ nígbà tó wá láti ilé eré, tó ò ní kọ̀rọ̀ re, ò ní kọ̀rọ̀ re, ò lẹ́bí re. Nígbà tó tiẹ̀, kí ló tiẹ̀ ń sọ lẹ́yìn MC táláyé ẹ̀ wá bàjẹ́ lónìí? Alọ́ tiẹ̀ ti lọ, àbọ̀ tiwa ti dé, ayé ẹ̀ máa bàjẹ́ sí i. Bẹ́ẹ̀ ni, ṣé o rí tí ọmọ tó gbé jáde tí ó bá lóhùn wípé Yorùbá Nation àti Ìgbòho lòún fẹ́ dìde ogun sí lórí social media yìí, ayé ẹ̀ máa rún wómú wómú. MC, orí àtà ẹ̀. Ṣé o rí gbogbo ọ̀rọ̀ ẹ̀, gbogbo kíní ẹ̀ tí mo pa tì, tí mo kàn wé pé situation tó ń lọ, kéèyàn kàn gbójú lórí ọ̀rọ̀ ẹ̀, màá wá jókòó lórí màtá ẹ̀. Ọ̀bùn olóòórùn, ó ráyè ẹ̀ báyìí. Tó bá ń jáde tẹ́lẹ̀, orí bọ́n ṣe máa ń pọ̀ lẹ́yìn ẹ̀. Tó bá wá jáde sí bí àná máa ń pé márùn-ún sórí márùn-ún, àwọn márùn-ún gan ó rí. Ìwọ tó yẹ pé tó bá ń jáde, tó bá ń kí ẹ, ló máa ṣẹwọ́ báyìí, ló máa sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ. Ìwọ ló wá ń wáyàn mọ́ra, ló wá bẹ̀rẹ̀ ẹjọ́ òfò, ó wá ń wáyàn, wọ́n wá ń bá ẹ èké, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń bá ẹ wá àwọn èèyàn kiri, àwọn tó ti náwó burúkú fún, tó ti gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀, tó jẹ́ pé daddy wọn, daddy wọn àtẹ̀yẹ tó lè bí ẹ lọ́mọ, gbogbo wọn, àwọn màámi sá jẹ́ ọmọ mi, ọmọ mi, gbogbo wọn pátápátá wọ́n wá sá. Everybody ti shift, wọ́n ti mú pé wọ́n ti mú tent, wọ́n ti lọ píjẹ̀ mọ́ ọ̀dọ̀ Sẹ́gò. Ìṣẹ́jú kan níbi ilé ayé ṣe rí nìyẹn. Mo sọ fún ẹ, mo ní gbogbo nǹkan tó ń gbáǹgbà ìyá ẹ, ó máa wálẹ̀. Ṣé kò wálẹ̀ báyìí? Ṣára ẹ ò balẹ̀. Àwa wítọ́ ẹjọ́ ponú nígbà tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ òye yín ẹ̀ lọ́pọlọ. Ìwé sì dá, ó ṣe pàtàkì o. Education no be scam o. MC àtọkọlọ́mọ, tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, MC, ṣé ẹ ṣe ìbò second term ni tó win ní débi tán gbé certificate lẹ lọ́wọ́? Mò ń bi ẹ̀, ọmọ tó ọmọ àlè tó gbé síta.
Tó ń pariwo tẹjọ́ ń tanra yín, tí certificate second term wà lọ́wọ́ ẹ̀, ṣé ẹ ti ṣe election ni? Second term ni. Tó bá rúre ló máa sọ rè. O ò gbọ́ nǹkan tó ń sọ fún ẹ. Wọ́n láwọn ò fẹ́ ẹ mọ́. Ó yá, fúnra lára ẹ̀ tún wo fídíò yẹn gangan, inú bí mi.
Wa ní last election, òun náà la tún ti ń bá bọ̀ yìí díẹ̀díẹ̀, tí ìjọba dẹ̀ tètè gbọ́dọ̀ rí sí i láti má cause problem in the state, kí àwọn ọ̀gá wa lókè kó tètè bá a dá sí i. Àti náà fẹ́ ní lẹ́kọ̀ọ́ mọ́, kó fi Èkó lẹ̀ fún wa. Sego la fẹ́ lẹ́kọ̀ọ́, kí Sego bọ́ sórí àga, kó máa control union ìlọ. Enough is enough. Enough is enough.
Ṣó ti gbọ́ fúnra ẹ? Ṣó ti rí àwọn ìsìjàmbá wọn láwọn ò ní ìdí ẹ mọ́? Wọn ní kó o fèkó lẹ̀ fún wọn, kó o máa lọ. Wọn everybody orú ẹ mú wọn, wọn lóru ẹ mú wọn, kó sí lọ. Wọn ní o kó sì dànù, kó sí lọ.
Yìí náà ni wọ́n gbẹ̀mí lé pé káwọn sáyọ subsidy yìí náà ni, ká máa jí epo yìí náà ni, ká máa repo 1,000 náà ni. Àwọn ọ̀nà kan wà tí wọ́n lè sí fún wa táyé lè gbàrọ̀ wá lọ́rùn, tó pé tó tá a bá tiẹ̀ ń ra epo yẹn ní price yẹn, kò ní í ní wá lára. À ń fi ìnira rówó, àtẹ̀ tó ń fi ìnira náà. À ń fi ìbànújẹ́ rówó, àtẹ̀ tó ń fi ìbànújẹ́ náà. Tábà wí lẹ́ni, a lè má lè wí lọ́la o.
Tell them, ọmọ kan ní àtìbà.
Àrà tó bá wọ anybody kó lè dá lórí tí mò ń sọ yìí, everybody ló free láti sọ̀rọ̀, but expectation mi pẹ̀lú ẹ̀yin celeb, pàápàá jùlọ ẹ̀yin oní tíátà,
Ẹ máa gbọ́ o.
Èmi ò bú yín o. Business lẹ ṣe, ẹ̀dẹ̀ jẹ lọ, opportunity lẹ ní. Ìdá ẹ gbowó lọ Tinubu, ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ gbowó lọ́wọ́ MC, ẹ gbowó lọ́wọ́ wọn, gbogbo bíkíbi tí everybody yín bá ti gbowó, I don't bloody care. Ṣùgbọ́n now tí gbogbo ẹ̀ wá rí báyìí, mo mọ̀ pé ní platform tẹ́ ẹ ti máa ń ṣèpàdé, gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ mọ iye ju yín o. I don't need to mention name, mi ní láti dákọ ẹnì kankan nínú ẹ̀yin celeb wa, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́jọ jẹ́ campaign team organization fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, you know yourself, ó mọ́ra rẹ̀. Ẹ lọ sórí team yẹn padà, ẹ gather ara yín jọ, ẹ bá wa pariwo, ẹ sunkún sí bàbá létí pé ara ni wá o. Everybody yín náà mọ̀ o. Ẹ mọ iye tẹ́ ń gbà fún location sí o, ẹ mọ iye tẹ́ ẹ fi ń repo o. Èyí tó lè ya fíìmù sí mojú ara rẹ o. Kálukú yín, owó tẹ́ ẹ jẹ ṣé ẹ ti máa pọ̀ times 20 báyìí. Owó tẹ́ ẹ jẹ yẹn wá kọ́ ló important, èmi ò blame yín, but bẹ́ẹ̀ ṣe péjọ yẹn tẹ́ ẹ pariwo bàbá, ó lè, èmi ò sọ pé pípéjọ yín, àbáriwo yín àbí campaign yín ló gbé aṣíwájú wọlé, but for now, ẹ ti need láti gather together. Ẹ ní láti bá wa plead, ẹ bá wa bẹ̀ wọ́n ni. Ẹ̀yin láṣẹ, ẹ̀yin súnmọ́ wọn, ẹ̀yin lè bá wọn sọ̀rọ̀, ẹ̀yin ní platform tẹ́ ti ń bá wọn sọ̀rọ̀.
Ẹ̀yin Yorùbá ṣe ń gbọ́.
Ẹ bá wa bẹ̀ wọ́n. Kódà bí òòrùn ajú size irú ètò Alájí Wasiu Ayinde ṣe lọ ṣe yẹn lọ, ẹ̀yin ní ẹ̀kan bá wa ṣe yẹn. Ẹ bá wa plead, ẹ bá wa bẹ̀ wọ́n. Wọ́n jọ ara ni wá sáà ò ní ẹ̀yin ni. Ẹ̀yin náà lo avenue tẹ́ ní náà. Ọlọ́run ló gbé yín súnmọ́ wọn, Ọlọ́run ló ní kán mọ̀ yín rí, Ọlọ́run ló ní kẹ́yìn náà mọ̀ wọ́n rí. Ẹ gbowó, ẹ ṣe campaign, ìyẹn ò ní pé kẹ́ ẹ má lè sòdodo ọ̀rọ̀ níbi tó bá ti yẹ kẹ́ ẹ sọ. Takọtabo yín, ẹ mọ̀ra yín, àǹfààní wà fún yín. Even though tẹ́ ẹ bá lè ṣe fídíò pé bàbá, ẹ jọ̀ọ́ o, ara ni àwọn èèyàn wa o, bàbá, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ oúnjẹ o, bàbá, ẹ jọ̀ọ́ o, ṣé dọ́là ló jẹ́ nǹkan wọn, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Tẹ́ ẹ bá lè ṣe fídíò tó bá máa tètè jù sí yín lára, then ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ sí yàn náà, tẹ́ bá rẹ́ni tó ṣe fídíò nù wọn tàbí ẹni tó sọ̀rọ̀.
Ẹ tiẹ̀ ti sọ èyí tó dáa. Ìkan lára yín nìyẹn o, máà tí wọ́n ń pè ní Òjó tó kúkúrú báyìí, Àtìbà, Àtìbà TV, ẹ lọ máa bá mi wò ó. Máa yẹn máa ń sòtítọ́ ọ̀rọ̀. Artist bíi ti yín ni. Tẹ bá try, tẹ bá wá lẹ́fẹ́ lọ gbógun ti ọmọkùnrin yẹn tó ró bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹ ní jẹ́ tán lórí social media yìí, ẹ̀yin Yorùwood industry. Ìkan lára àwọn artist is a comedian. Máa yẹn funny báyìí, tán kúkúrú báyìí. Picture wọn ò lẹ̀ ń wò yìí. Ẹ Òun ẹnu wọn lẹ ti gbọ́ ògidì ọ̀rọ̀. Kọ́ má tún sọ pé irú àwa ìlà ń sọ pé torí tó bá tá a ṣe ń sọ bí ìgbà tí wọ́n hate yín ni lójú ara yín. Bẹ́ẹ̀ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni mo sì ń sọ, ni mò ń bá yín sọ. Lára yín náà lọ́n ti sọ ń sìn pé ẹ gbowó lọ́wọ́ MC, 90,000 náà ló fún yín. Ìjà MC, ìjà tó dá sílẹ̀ ní ìgbà ọ̀rọ̀ election ní last year February títí dìgbà tán fi ṣe ti àwọn governor díẹ̀ ní Yorùwood industry kò remain the same. Àtọkùnrin àtobìnrin wọn, wọ́n yìí ń ṣe ọ̀tá ara wọn dè ní eléni. Ìwọ náà ló darí wọn rú, ìwọ ló báyé wọn jẹ́ pẹ̀lú owó òfò àtàdánù tó ń gbé kiri. Orí pé owó ẹ̀ padà wá kógun tiẹ̀. MC, gbogbo oore tó rò pé ó ṣe yẹn kò ń ṣoore, oore ló rò pé ó ṣe. Òkè ó fẹ́ fi ra iyì, ó wòó pé ibo ló ibo àwọn ibo ló lè náwó yẹn sí o, torúkọ ẹ máa pariwo, táwọn èèyàn máa mọ̀ ẹ́, ó fẹ́ kí everybody mọ̀ ẹ́, kàn lè sọ pé olóore ṣoore-ṣoore ni ẹ́. Ṣé o ti wá rí wípé gbogbo oore tó ṣe fún àwọn ọmọ Yorùwood industry, ó kàn fowó jóná, ajá ẹ̀ sáré, owó wọgbó, owó jóná ni. Wọ́n recognize ẹ̀ because kò ń ṣe owó ojú ògùn ẹ̀ náà, kò ń ṣòwò ojú ògùn ẹ. Bẹ́ẹ̀ ni owó pamọ́lẹ́kún, owó ẹkún, owó ìbànújẹ́ tẹ̀ ń forcefully gbà lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni. Àjọmọ̀ ṣiṣẹ́ má jẹ́ kọ́mọ jòwó, àjọmọ̀ ṣòwò má jẹ́ kọ́mọ jèrè kó mọ́ èrè délé. Ṣé o rí pé gbogbo àwọn nǹkan tó rò pé oore nípa máa gbà ẹ́ kó padà gbà ẹ́, gbogbo wọn náà wá kọjú ìjà sí NCNC? Kò tí ì yí ẹ, kò tí ì lè yí ẹ. Ṣé o rí Ọ̀kanlọ́mọ ti ṣí, ó ti ṣílẹ̀kùn ìyà fún ẹ, ó ti gbé oúnjẹ àti omi ìyà, ó ti gbé lé orí tébù ẹ báyìí, kó o máa jẹ́, kó o jẹ́ kó o yó, kó o mú mi lé. Òun ni á sink sínú ọkàn ẹ, torí màá jókòó sí ọ̀fun ẹ, kóró ẹpọn ẹ màá mú, màá tẹ̀ ẹ́, á ro ẹ dáadáa. Ọmọ tó bá gbá yín lẹ́sẹ̀ níbi kóró kíní tá à ń wí yìí, hàn bí ìyá èèyàn wàá gan pa síbẹ̀, wàá rí, wàá lóòní ṣerú ẹ̀ mọ́. Ẹ máa rò pé ìtẹ́ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ayé yín ó máa gbolẹ̀ lórí social media this time around. Orí àtàyà yín gan ni. Ṣé o ti ń gbọ́? Ẹ ti ẹ̀ dúró. Ẹ̀yin ọmọ Yorùwood, wọ́n ní gbogbo owó tẹ́ gbà lọ́wọ́ aṣíwájú àti lọ́wọ́ MC tẹ́ ẹ fi ṣe campaign, ẹ má jẹ́ kó dìgbà tí àwọn aráàlú, tí àwa Yorùbá tá a máa bẹ̀rẹ̀ sí ní rún career yín lórí social media, tẹ́ ẹ dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bọ́ síta, torí ó máa tó stage kan, gbogbo wa máa kó bò yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò, ẹ máa sunkún sí kánjọ kan fi yín lẹ̀ torí career yín, ọdún tẹ́ ti ń jìyà. Bẹ́ẹ̀ ṣe pera yín pọ̀. Bàbá mi Ògògó, ẹ̀ màámi Ṣàjẹ́, bàbá mi Yínká Quadri, gbogbo yín pátápátá, bàbá mi Adébáyọ̀ Sàlámì, bàbá mi Jídé Kòsọ́kọ́, Ṣọlájàre, I respect ẹ tẹ́lọ̀ tí ìgbà tá bẹ́ẹ̀ ń bẹ̀ yẹn. Jọ bá wa bá daddy sọ̀rọ̀. Happy birthday tẹ́ ṣe kọjá, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Happy 78, bàbá. Ẹ bá wa pera yín, kẹ́ tún dá uniform jọ, bẹ́ ṣe máa ń rán uniform fúnra yín. Kò ṣáà ń ṣe wípé nǹkan tó bá ti máa ní aráàlú lára ni ẹ̀yin ti máa ń rí happiness, torí ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀. Ẹ̀yin èyí tó ọ̀rọ̀ situation tó wá délẹ̀ yìí sìn, òun la fi máa mọ̀ wípé tó bá jẹ́ wípé gbogbo oore tí àwọn ọmọ Yorùbá ṣe fún yín, torí àwa la make yín somebody, ẹ̀yin lẹ̀ ń ṣe fídíò, àwa làwa ń wò. Tá a bá wò, you can never become what you have become today. So it is time for you to give back to society. You have been taken from us. Tí ò bá ń ṣe wípé àwọn ẹ̀ ṣiṣẹ́ fún àwọn religious leader láti nà wá lẹ́gba, ẹ̀ ṣiṣẹ́ fún àwọn politician, àgàgà àwọn politician, ẹ̀yin ni wọ́n ń lò láti gẹ́gẹ́ bí pàṣán láti báyé wa jẹ́ nílẹ̀ Yorùbá, tẹ̀ ń nà wọ́n lẹ́gba, tẹ̀ ń fi wa bá a ṣe ń sunkún tó nínú ìnira yẹn, a sì tún yìí fún yín ní life. Àwa là ń wo fídíò yín tẹ̀ ń jẹ́ kẹ́ fi ráṣọ wọ̀ every Saturday, tẹ́ máa máa ṣe yànmọ̀yànmọ̀ káàkiri orí social media, tẹ́ máa lọ ń lọ party òfò àtàdánù kiri ilẹ̀. Àsìkò yìí, ẹ wá kóra yín jọ padà again, kẹ́ ẹ padà wá ṣe kí ni, kẹ́ ẹ wá ṣe, kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ wá protest. Èmi ò ní kẹ́ ẹ wá bú bàbá Tinubu o. Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo yín tẹ́ bá gbọ́ fídíò yìí, nǹkan tí mò ń sọ yìí, tó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí yín, tó bá rí bákan náà, ó yá, bá mi fún mi ní support níbi comment section. Wá bá mi mú fídíò tó bá ti dọ́dọ̀ ẹ, bá mi share dọ́dọ̀ gbogbo àwọn tó mọ̀ pátápátá tí wọ́n campaign fún bàbá Tinubu. Nǹkan tó bá mú K1 The Ultimate tán fún wọn lọ́fun, tó ń gbógun tí wọ́n bọ́ síta, tó wá kọrin, tí ìkan lára yín Godfather ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́, ọ̀gá náà sì jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ yín nínú industry. Ọláìyá Igwe tọkọ pọ́rọ́ sókun tọkọ̀dí sáyé, tí wọ́n bá bọ́ síta tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Yorùbá, ilá yín ò gbúdọ̀ gajọ onírè wa lọ o. Torí tẹ́ ẹ̀ bá wá tètè wá ṣe, ibi tá a bá ti máa gbá yín mú, ẹ̀ ní like ẹ̀ o, ẹ máa sunkún, ẹ máa ṣe fídíò tẹ́ máa wá máa sunkún ní kankan. Àwa mọ set yín o, kì í ṣe gbogbo yín o. Gbogbo yín kọ́ ló campaign o. Ọ̀pọ̀lọpọ̀ yín tó gbọ́n, tó mọ tọrọ òyeyé, tó wo ọjọ́ iwájú, wọ́n rọra sá sẹ́yìn, wọ́n rọra bá yín dá sí politics, tó ń mọ̀ pé kárí àwọn ṣìṣe pàtàkì fún wọn, tó mọ̀ pé ọmọ Yorùbá wọ́n mọ̀ wá nínú níta ẹ pé àwọn ò fẹ́ jẹ́ tán ń yo gbogbo wọn rárá bàtà wọn ọ̀ta kété bẹ́ẹ̀ ni pé wọn ò bódò tán nígbà politics tó ń ṣe campaign. Wọn rọra dá sí politics rárá. Àìmọye wọn náà lẹ búbúbú, ṣùgbọ́n wọ́n rọra gbé wọn sá sẹ́yìn. Ṣùgbọ́n gbogbo yín pátákó tó di wípé a máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ yín one after the other, tá a máa máa fi yín ré, ẹ tètè ṣe, ẹ pera yín. Ṣe mọ̀ wípé nígbà yẹn àṣírí padà tó, ẹ mọ̀ pé fẹ́ jákú lórí social media, ẹnu ara yín lẹ fi táṣírí ara yín nínú WhatsApp group tí gbogbo yín kóra yín sí, tẹ́ ẹ ti ń ṣe meeting bẹ́ẹ̀ ṣe máa ṣe campaign fàṣíwájú, tẹ́ ẹ bára yín jà, bẹ́ẹ̀ ṣe ń pín owó ń bẹ̀, bẹ́ẹ̀ ṣe ń kóra yín káàkiri gbogbo ìlú, tẹ́ MC lẹ̀ ń tẹ̀lé òun. MC fẹnu ara ẹ̀ sọ. Mo máa lọ bá ẹ wá fídíò yẹn jáde. MC ní gbogbo ibi tóun ti lọ ṣe campaign fún aṣíwájú, ó ní gbogbo yín lẹ tẹ̀lé òun, ẹ máa ń sùn káàkiri ni. So gbogbo sacrifice tẹ́ ẹ ṣe nígbà yẹn, ẹ padà wá tún mú sacrifice yẹn. Tí ò bá wá jẹ́ wípé lótìtọ́ àti lódodo kí ọ̀rọ̀ wa ṣẹ mọ́ yín lára wípé instrument àwọn politicians nìyẹn, ẹ kíá nípa àwa. Politicians mélòó ló ń bá yín wo fídíò yín? Àwa mẹ̀kúnnù yìí là ń bá yín wò. Tá a bá sì wò, kò lè dán fún yín. Àwa ń béèrè lọ́wọ́ yín nísìnyí kẹ́ ẹ wá bọ́ síta, kẹ́ ẹ pín ire, kẹ́ ẹ láre bí àwọn ọmọ lọ́mí, ọmọ lọ́mọ, ọmọ lọ́fàmọ́jọ, ọmọ abíṣujú kọ ìjàkànjàkàn. Kẹ́ ẹ pín ire. Ẹ ti ṣe ti àwọn politician, ẹ ti satisfy MC àti bàbá Tinubu. Àsìkò àti wá satisfy fáwọn aráàlú náà lélẹ̀. Ẹ wá bọ́ síta lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Èmi ò ní ẹ bú anybody, ẹ kàn bọ́ síta náà ni. Bí Ọláìyá Igwe ṣe fi ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá Tinubu, tí bàbá K1 fi ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá Tinubu, ẹ̀yin náà ẹ kóra yín jọ, ká ẹ fi ohùn ránṣẹ́ sí wọn wípé ebi ń paráàlú, kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní lé yín mú. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn máa jẹ́ páànù ìyá o. Mo jí sọ fún yín ni o, ẹ mọ nǹkan tó ń plan fún yín o. Ẹlòmíì nínú location tó bá gbá yín mú, wọ́n á rìn yín ní òhò. Kí ẹlòmíì yín tó ṣe fídíò, kẹ́ ẹ má rí no view, àbí kò sí anybody tó máa wò, kẹ́ ẹ tó wá máa sunkún ipe ká bá yín wo owó tẹ́ ẹ fi ṣe, ìyà tẹ́ ẹ jẹ. Torí ibi tó ń lọ nìyẹn. Tẹ́ ẹ bá lẹ̀ ẹ ní gbọ́, àwa go ò ní gbọ́. Ojú wa ti là iyo ègbèrà ní ojú wa ti rà àti understand nísìnyí wípé ẹ ò ní ìfẹ́ wa. Ṣùgbọ́n kẹ́ ẹ lè sọ fún wa wípé irọ́, kò rí bẹ́ẹ̀, ẹ ní ìfẹ́ mẹ̀kúnnù ẹ, in fact you are part of us. Ẹ bọ́ síta kẹ́ wá ṣe protest. Ṣé ti rí pé lára yín náà ló fún yín láìdí àyẹn? Ṣé mo igbó ti pẹ́ ta tí mo ti ń bá yín sọ ìlara yín báyìí sìn, òun náà ti bọ́ síta, ó ti wá advice yín. Ó ní kí ni? Ẹ má bínú bí mo ṣe ń súnmú kàtá yẹn, ṣẹ̀ṣẹ̀ ń lọ ni mo ṣe ń get ara mi. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ mi, tẹ ṣẹ́kọ̀ọ́ mi, tẹ pray fún mi, tẹ ṣe gbogbo ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ó yàjọ́ nítorí Ọlọ́run. Ìkan lára yín ló ti sọ ẹ̀. Ẹ̀yin ìran mi, ṣebí nǹkan tí màá yẹn náà sọ, Mr. Òjó yẹn, atọ́ Òjó, ṣé ẹja ń bàdàn àbí kí náà máa ń pè wọ́n? Píṣọ̀ wọn lẹ̀ ń wò yìí. Ṣé àlàyé tí wọ́n ṣe fún wọn yẹn, ṣé kò dáa? Mo tún ilé tún play kẹ́ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Náà tábà wí lẹ́ni, a lè má lè wí lọ́la o.
Wí.
Àrà tó bá wọ anybody kó lè dá lórí tí mò ń sọ yìí, everybody ló free láti sọ̀rọ̀, but expectation mi pẹ̀lú ẹ̀yin celeb, pàápàá jùlọ ẹ̀yin oní tíátà,
Wí. Ṣé ẹ̀ ń gbọ́?
Èmi ò bú yín o. Business lẹ ṣe.
Èmi náà.
Ẹ̀dẹ̀ jẹ lọ, opportunity lẹ ní.
O.
Ìdá ẹ gbowó lọ Tinubu, ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ gbowó lọ́wọ́ MC, ẹ gbowó lọ́wọ́ wọn, gbogbo bíkíbi tí everybody yín bá ti gbowó, I don't bloody care. Ṣùgbọ́n now tí gbogbo ẹ̀ wá rí báyìí, mo mọ̀ pé ní platform tẹ́ ẹ ti máa ń ṣèpàdé.
O.
Gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ mọye ju yín o. I don't need to mention name.
Kò ń ṣe gbogbo yín ṣe ti rí pé àjọdá yín mọ̀.
Mi ní láti dákọ ẹnì kankan nínú ẹ̀yin celeb wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́jọ jẹ́ campaign team organization fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, you know yourself, ó mọ́ra rẹ̀. Ẹ lọ sórí team yẹn padà, ẹ gather ara yín jọ, ẹ bá wa pariwo, ẹ sunkún sí bàbá létí pé ara ni wá o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Everybody yín náà mọ̀ o.
Ẹ mọ iye tẹ́ ń gbà fún location sìn o, ẹ mọ iye tẹ́ ẹ fi ń repo o. Èyí tó lè ya fíìmù sìn mojú ara rẹ o. Kálukú yín, owó tẹ́ ẹ jẹ ṣé ẹ ti máa pọ̀ times 20 báyìí?
Ó ti kàn yín.
Owó tẹ́ ẹ jẹ yẹn wá kọ́ ló important, èmi ò blame yín, but bẹ́ẹ̀ ṣe péjọ yẹn tẹ́ ẹ pariwo bàbá ó lè, èmi ò sọ pé pípéjọ yín àbáriwo yín àbí campaign yín ló gbé aṣíwájú wọlé, but for now, ẹ ti need láti gather together.
Ìbẹ̀rẹ̀
Ẹ ní láti bá wa plead, ẹ bá wa bẹ̀ wọ́n ni. Ẹ̀yin láṣẹ, ẹ̀yin súnmọ́ wọn, ẹ̀yin lè bá wọn sọ̀rọ̀, ẹ̀yin ní platform tẹ́ ti ń bá wọn sọ̀rọ̀, ẹ bá wa bẹ̀ wọ́n.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kódà bí òòrùn ajú size irú ètò Alájí Wasiu Ayinde ṣe lọ ṣe yẹn lọ, ẹ̀yin ní ẹ̀kan bá wa ṣe yẹn.
Ló bá tán. Ẹ fi wájọ láìyá igun ẹ.
Ẹ bá wa plead, ẹ bá wa bẹ̀ wọ́n, wọ́n jọ ara ni wá sáà ò ní ẹ̀yin ni.
O ara ni wọ́n pàṣẹ ẹ̀ ní ṣe mọ̀ pé gbogbo wọn, wọ́n ní ọ̀dọ̀ àwọn governor this yoyo wọ́n máa ń gbà kiri all over the world.
Ẹ
Kò tiẹ̀ tí ìbájáde lọ́dọ̀ tèmi sọ́dọ̀ tìyín nísìn. So ẹ̀yin Yorùwood campaign team, à ń fi àsìkò yìí pè yín. Gbogbo yín la mọ̀, á ní fídíò yín, gbogbo yín la rí fídíò yín nígbà tẹ́ kóra jọ tẹ́ ṣe campaign. Gbogbo yín ní ká tó bẹ̀rẹ̀ sí ní pè yín ní kànkan ẹ̀bọ́ òde kán tó bẹ̀rẹ̀ sí ní wèlé yín káàkiri gbogbo everywhere tẹ́ bá lọ. Ara ò fa, ara ò ní rọ, ara ò rọ kòkò ní rẹ́dì yẹ yín. A ò lè rí bàbá Tinubu yá jẹ ẹ̀yin, kò síbi tá a ti fẹ́ pàdé wọn títí, ṣùgbọ́n ẹ̀yin ó rọrùn fún wa kó tó di woro sí woro. Ṣé ẹ ti rí lára nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media? Eléyìí tẹ́tí ẹ̀ wá sọra yín gbà tí movie ò wá ṣe mọ́ntìn, tí ò sí location lọ títí, orí Facebook ní gbogbo yín wá darí sí. Ẹ wá ń become nuisance síbẹ̀, ẹ wá ń constitute nuisance. Bọ́n ti ń jalè ń bínú mọ́lẹ̀ ń bẹ̀ yẹn, lẹ́ máa máa búra yín, lẹ́ máa máa ṣe yá rádaràda lẹ́yìn tẹ́ jẹ́ tẹ́ pera yín mẹ́ńtọ́. Ah, Nollywood don cast, Yorùwood industry ó ti cast, ó ti finish, ó ti di rádaràda, ó ti di rédèrèdè káàyè. Ẹ wá wo ẹ̀sìn ara yín lórí social media lórí kíni? Ẹ tí ẹ wá láǹkú rí bó ti ń wò ó kéré ó mọ, kò sí ìtìjú kan fún yín lẹ́yìn tí àwọn èèyàn ń wò, tí àwọn ọ̀dọ́ ń wò ní àwòkọ́ṣe. Ẹ bá mi bèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ yín pẹ̀lú ẹ̀sìn àtàbùkù tẹ́ ẹ̀ fira yín ṣe lórí social media nísìnyí, lórí Facebook, tẹ́ ẹ sọra yín di wèrè síbẹ̀ nítorí pé ẹ fẹ́ wà relevant, nítorí ìkanra pé ẹ wà relevant nínú Nollywood industry mọ́, tẹ́ wá fẹ́ wà relevant dandandan, tẹ́ ẹ ṣe bí wèrè tó ń bẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀sìn mẹ́sìn, tẹ́ ẹ ṣẹlẹ́yàmọ́léyà. Ta ló máa fi ayé ìgbésí ayé ti yín tọrọ báyìí pẹ̀lú ẹ̀sìn tẹ́jọ́ ṣe lórí social media, tẹ́ ẹ ṣe lórí Facebook ń sìn? Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ orí Facebook di rádaràda kó tó di pé èèyàn ọmọ Yorùwùd wá bẹ̀rẹ̀ wèrè lórí Facebook. Facebook ò rí rédèrèdè báyìí. Ẹ rí báwọn èèyàn ṣe máa ń wò yín ní high places ní wọ́n máa ń wò yín with respect. Tó bá ń ṣe show, téèyàn bá ṣe show tẹ́lẹ̀ lórí Facebook, tí Nollywood artist kankan tó bá wọ orí comment section, tó bá bọ́ síbẹ̀, iyì yín àwọn èèyàn bọ̀. Nísìnyí, ẹ what pure water káì. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe yánmayànmá rádaràda rédèrèdè tẹ́ ń dojú tì wá ìgbà tẹ́ ẹ̀ ní tìjú. Èèwọ̀n olóríire wo ló máa sọ wípé ayé yín bẹ́ẹ̀ ṣe ń bára yín ṣòfò àti ìtìjú òṣì dànù ní orí social media, tó máa sọ wípé òun fẹ́ kí ọmọ òun káyé ọmọ òun kó dàbí tiyín? Kò sí látòkèdè sàlẹ̀ yín. Ẹ gbàgbé gbogbo àwọn fake life tẹ́ ẹ̀ ń lò. Ṣe bí gbogbo ẹ̀ náà ló ti cast báyìí? Bójúbójú kò sí mọ́, olóró gbangba ni gbogbo yín wá wà, kò sí nǹkan kan. So bá wá dọ̀là báyìí, kó waṣọ aṣọ 1 billion aláǹkìtì ni ẹni jalè lẹ. Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ Yorùwood, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ ti yín. Ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́. Àwa nìkan, ẹ̀yin nìkan kọ́ lẹ̀yin act, àwọn ọmọ Ìgbò náà act, àwọn ọmọ Benin act. Tí yín ti wá pọ̀ jù, tí yín ti pọ̀ jù, ẹ̀ ń bojú wa jẹ́. Ẹ̀ tí ẹ̀ jẹ́ kí fíìmù yín gan kó wùyàn wò mọ́. Anyway, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí yín. MC, bó o ṣe kó wọn jọ tó o ní kán wá campaign, tí o bá lọ kó wọn jọ, mo ní kó lọ kó wọn jọ. Èèyàn wo ló MC gan tiẹ̀ fẹ́ pè láàrin wọn tó máa gbé call ẹ̀ mọ́? Voice mail ní call ẹ̀ wọ̀. Nǹkan tó lè mú ké wọn tó lè máa invite wọn, kó máa bẹ̀ wọ́n, kán lè fún MC ní support, kí tìjú yìí má pọ̀jù fún lórí social media. A jẹ́ pé MC gan ò rí wọn bá sọ̀rọ̀ mọ́ nìyẹn. MC wọn ò gbé call. Àwọn ọmọ Yorùwood wọn ti dà ẹ́ sí. Oh God, voice mail ní voice ẹ̀ dẹ̀ wọ́n sí, wọn gbé call ẹ̀ mọ́, ó ti ṣọ́ọ̀jù. Bàbá K1, Ibi ẹ bá balẹ̀ yẹ ilẹ̀ Yorùbá jẹ́ dé, ilẹ̀ Yorùbá ò ní gbàgbé yín ní ọ̀nà tẹ́ ẹ gbé gbà. Tó ìwọ tí fídíò yìí bá dọ́dọ̀ ẹ̀, bá mi bó bá ti bá mi subscribe sórí YouTube channel, ó yá, bá mi subscribe, bá mi pe family, friends or loved one, your colleagues. Ó yá, bá mi dọwọ́ bò, bá mi subscribe, wá fi comment ẹ̀ sí abẹ́ fídíò yìí. Bó bá ti wá dọ́dọ̀ ẹ̀, má dúró, má jẹ́ kó dọ́dọ̀ ẹ̀ nìkan, bá mi pín kó kan gbogbo àwọn ìwọ náà mọ̀ wọ́n. Ó mọ àwọn Yorùwood campaign team tí wọ́n ṣe tó ń jẹ́ campaign for politicians. Yes, ó mọ̀ wọ́n. Bá mi ṣí ẹ̀ dọ́dọ̀ wọn, kó fi tí ara wọn gbọ́ wípé ọ̀rọ̀ yìí o, kó tó di woro sí woro, ẹ come out and do the needful.